Bàbá tí ó lọ́jọ́ lórí jùlọ nínú Kérúbù and Séráfù ní àgbáyé, ọdún 1901 ni a gbọ́ pé wọ́n bí bàbá wa.
Ẹni tí a ń pè ní Akíntóbi Àjàyí, bàbá mi nìyẹn.
Sá.
Bàbá mi nìyẹn nú ẹ̀mí. A bá pé nípa àjọ iṣẹ́, àjọ ṣiṣẹ́, ìgbọ́n ìbágbé, wọ́n bá wọn gbé dáadáa.
Àwọn olóró náà jáde, wọ́n ní àwọn olóró, olóró sì gbọdọ̀ pàdé obìnrin. Obìnrin tó pàdé olóró, olóró gan mọ́ lọ́wọ́ ni. Àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fi èdè àti àṣẹ gba ọ̀pá yẹn sílẹ̀.
Àpótí àṣẹ ń bẹ nígbà náà, wọn ò gún sí ẹnu rẹ̀, wọn ò kó nínú rẹ̀. Àwọn ohun tí wọ́n fi sí àkókò yìí, eré bí wọ́n ti fi ọgbọ́n orí dà ló.
Ohun tí ẹ lè rí ní gbogbo àyíká yóò ju omi. Tẹ̀mítẹ̀mí ló fi wà bẹ́ẹ̀ tí ó lóyún, tó bá nìkan tó ṣèyàn bó já láìsàn ni.
Bàbá, kí ni àṣírí omi yẹn? Bàbá wa kan ní àlejò tá a ní lórí ètò yìí lónìí. Bàbá tí ó lọ́jọ́ lórí jùlọ nínú Kérúbù and Séráfù ní àgbáyé, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ọdún 1901 ni a gbọ́ pé wọ́n bí bàbá wa. Sómi pé bàbá ti jẹ́ 125 years. Àgbàlagbà tó jẹ́ ẹni tó dàgbà nínú gbogbo Kérúbù and Séráfù lágbàáyé tèmi sì rí o. So tẹ́yìn náà bá nìkan, ẹ lè gbé jáde. Dádì, ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn sá.
Èmi ni Senior Supreme Apostle Lawrence Aremu Bankole.
Báwo ni ìbápàdé yín sínú ìjọ Kérúbù and Séráfù?
Ìbápàdé ọ̀hún náà, ó jẹ́ pé ó ní ètò ńlá látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá lórí ìbá àìsàn débẹ̀. Kì í ṣe pé bóyá máa lọ wòran ni mo wá ti mo sáré pé mo di Kérúbù àti Séráfù lọ́nà ìyanu. Ẹni tí a ń pè ní Akíntóbi Àjàyí, bàbá mi nìyẹn.
Sá.
Bàbá mi nìyẹn nú ẹ̀mí. Ní gbogbo Òkè Ògùn.
Òkè Ògùn.
Àwọn ni bàbá wa ń bẹ̀ gẹ́gẹ́ bí bàbá aládùúrà. A bá pé nípa àjọ iṣẹ́, àjọ ṣiṣẹ́ tí kì í iṣẹ́ oko ríro tàbí ilẹ̀ pípa tàbí àṣòwò. Ṣùgbọ́n ìbágbé, wọ́n bá wọn gbé dáadáa. Wọ́n bá wọn gbé nípa ìfẹ́ sínú Kérúbù àti Séráfù àti nípa ìwà wọn tí mo ń gbọ́ tó ṣe pé nígbà mo dé Àgèlú bẹ́ẹ̀ ni mo bá. Mo máa ń sábà torí tiwọn lọ Àgèlú.
Àgélú.
Àgèlú tí sáyẹn. Ẹni tí a ń pè ní Akíntóbi Àjàyí, àwọn ló dá Àgèlú sílẹ̀.
Orí òkè Àgélú.
Rárá pé títẹ orí títẹ Àgèlú gangan gangan. Lóòótọ́ orí òkè lọ́tẹ̀, ṣùgbọ́n Àgèlú, bàbá náà lẹni tí lọ́tẹ̀ ìlú Àgèlú.
Wọ́n tẹ̀bẹ̀ yẹn dó.
Lóòótọ́ nígbà tí wọ́n fi ṣe bàbá lẹ́yìn tí èmi rí tó sì jẹ́ pé mo lè sọ tí a gbé yàn sínú sàárè báyìí, òkan sán gẹ́gẹ́ bí àrá, ó gbé kàkà dé báyìí. Bí àrá ẹ̀ tó rí tó gbilẹ̀ gan. Ohun tó rí nù.
Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí òkè Àgélú?
Ijó téèyàn ó rí tí ó yà lẹ́nu pé èèyàn ní ń jó báyìí. Yàtọ̀ fún ọ̀rọ̀ pé aṣọ nítànlẹ̀ lásán nípa rẹ̀. Tẹ bá rí tí géńdé mi bá jó ní Àgèlú lọ́gbàá náà, orí ó máa wú ni. Kò sí ohun tí wọ́n tẹ́ Àgèlú fún ni pé ká pè é nílé àdúrà.
Bàbá, kí ni àpótí ẹ̀rí? Kí ni iṣẹ́ àpótí ẹ̀rí gangan?
Fífi agbára Ọlọ́run hàn ló ń pè, kò sí ohun tí wọ́n fi síbẹ̀. Wọn ò gún sí ẹnu rẹ̀, wọn ò kó nínú rẹ̀. Tí àwọn ohun tí wọ́n fi sí àkókò yìí, àpótí àṣẹ ń bẹ nígbà náà látọ̀dọ̀ àwọn alàgbà wa. Wàhálà àti àwọn ọmọlé máa lò yẹn ni wọ́n hàn tó sí. Wàhálà yẹn ó tó méjì.
Tí yóò wà bẹ́ẹ̀, wọ́n ti ní wàhálà ibi táwọn mọ̀lẹ́.
Wọ́n kí ni pátákó báyìí wọ́n fi ń ṣe.
Nígbà tí mi ò mọ̀ ké lè ké lè mọ̀ ké kí n ké sílẹ̀. Kì í ṣe kéwú ti Muslim. Ṣùgbọ́n àyà ń bẹ tó gbópọn wá.
Àyà wà.
Tó gbópọn tó gbilẹ̀.
Tó gbópọn.
Àyà ń bẹ lẹ́nu mi tó ga tó pọ̀.
Ẹ́?
Àyà ń bẹ tó pọ̀.
Àyà ń bẹ lẹ́nu yín.
Ṣùgbọ́n kì í ṣe ju ẹ̀rọ báyìí.
Ok. So ní nǹkan tó máa ń fa àyà wá.
Ah, àyà tó bá wáyé rárá, àyà tó ń gbé àyà kalẹ̀.
Ẹ́?
Àyà là ń sọ kalẹ̀ ní ẹ̀mí balẹ̀ ọ̀pọ̀ kí wọ́n yí lọ rẹpẹtẹ. Ó yàtọ̀ fún bá a ti ń sọ iná ni wọ́n sọ ìwọ.
Ó yàtọ̀.
Ẹ rí i pé gbogbo nǹkan tí ó wà lónìí ó ti wà nígbà àtijọ́ táwa gbọ́n láyé bẹ́ẹ̀ kọ́ lórí wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fọgbọ́n orí ni wọ́n ti fi yí gbogbo nǹkan míì yàtọ̀ sí ìtàn ìsọ lọ́lọ́ yìí. Tó yẹ kí wọ́n ti fi ọgbọ́n orí dàrú tó yẹ pé bí oníkan ti gbé kalẹ̀ wọ́n ti fi èní tí wọ́n kú tí ò sì jẹ́ pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ó pọ̀. Kérúbù and Séráfù, ìjọ tí Ọlọ́run gbé wá tó jẹ́ ìjọ ẹ̀mí, ó jẹ́ pé ìjọ ẹ̀mí ni, kì í ṣe ìjọ ara. Ó yàtọ̀ fún àwọn churches gbogbo tí wọ́n dálẹ̀. Ìjọ ẹ̀mí ni. Akíntóbi wá, Akíntóbi Àjàyí Agbọ́jìlú Agbóyìnbó, wọ́n pè ní Akíntóbi. Tẹ̀mí tẹ̀mí ló gbé wá, tẹ̀mí tẹ̀mí náà láti bá lára rẹ̀, tẹ̀mí tẹ̀mí náà ló ti lọ títí títí títí. Bó lè jẹ́ pé àgélú ọ̀gbà rárá láàyè bí àkókò yìí o, ṣùgbọ́n ìjọ ẹ̀mí ló jiná kó dúró ní ìjọ Séráfù.
Ara nǹkan tí wọ́n lè sọ fún àwọn ènìyàn tí wọ́n sì lè kọ́gbọ́n níbẹ̀, ìgbà tí bàbá wà nínú àwẹ̀ 40 ọ̀sán àti 40 òru, tí wọ́n gbàwẹ̀ fún 40 ọjọ́, nígbà náà ni wọ́n tẹ ìlú wọn dó ní Ìgànná. Àwọn kan wá wà bẹ́ẹ̀ tó ń jẹ́ bí àwọn oníṣẹ́ òkùnkùn, bí àjẹ́ tí wọ́n wà níbẹ̀, ṣùgbọ́n nípa agbára àwẹ̀ yìí wọ́n fi ṣẹ́gun gbogbo àwọn àjẹ́ tó wà nílùú yẹn pátápátá pátápátá, tí wọ́n ṣẹ́gun wọn àtòní orò. Nígbà tí wọ́n gbé ìsọjí jáde ní ọjọ́ náà, nígbà tí àwẹ̀ yóò fẹ́ lọ sí parí, ibẹ̀ ni àwọn olóró náà jáde lọ́nà. Àwọn olóró náà jáde, wọ́n ní àwọn olóró, ikú olóró sì gbọdọ̀ pàdé obìnrin. Obìnrin tó pàdé olóró, ó jẹ́ obìnrin tó pé òun náà wà nínú oyún. Òun ló gbá igi orò mú báyìí pé kò fi kiri igi orò yẹn sílẹ̀ títí tí olóró gan mọ́ lọ́wọ́ ni. Àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fi èdè àti àṣẹ gba ọ̀pá yẹn sílẹ̀ ní ọwọ́ obìnrin tó di ọ̀pá orò yẹn mú. Gbogbo àwọn tó jẹ́ oníṣẹ́ àjẹ́, oníṣẹ́ òkùnkùn nígbà náà, gbogbo náà fi ayé sílẹ̀ nígbà náà, tí gbogbo ìlú Ìgànná sì mọ̀ pé yes, wòlíì kan dìde nígbà náà. So ó jẹ́ pé nípa agbára àwẹ̀ àti àdúrà yìí, ó ló tún mú wọn rìn, ló tún mú ọjọ́ orí yẹn tún wà ní wákàtí àtiwẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ ribiribi tán ti ṣe nínú ìlànà Kérúbù and Séráfù. Wọ́n sì wọ́n kọ́ wa nípa gbogbo ọ̀nà pé ká tún ní ìfẹ́, torí pé ìfẹ́ ni Ọlọ́run fi dá ẹgbẹ́ mọ́ Kérúbù àti Séráfù sílẹ̀. Ní Kérúbù wà, Séráfù wà, ìfẹ́ ló fi so wọ́n papọ̀ di Kérúbù àti Séráfù. So ìfẹ́ yẹn ni wọ́n ń lò ní òde ọ̀run, òun náà fi gbé wá sóde ayé ní bàbá Mósè Orímọládé fi dá Kérúbù àti Séráfù sílẹ̀. Ìfẹ́ náà fi kọ́ wa títí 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 táwọn náà fi dá sẹmínárì sílẹ̀. Wọ́n ní ìwé sẹmínárì tí wọ́n pé nǹkan mẹ́ta ni wọ́n ṣe níbẹ̀. Wọ́n ṣe theology níbẹ̀, wọ́n ṣe ethnology níbẹ̀, wọ́n ṣe spiritualism níbẹ̀. So àwọn nǹkan yìí ní ìgbésí ayé tí wọ́n gbé tí wọ́n fi lélẹ̀ nípa ìmísí ẹ̀mí. Àwọn oríṣiríṣi àwọn ìlú ní wọ́n wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn lọ́tún lósì nípa sẹmínárì tí wọ́n dá sílẹ̀ yẹn. Kò dẹ̀ sí kò wọ́pọ̀.
Torí most of àwọn ìjọ ń ta ń sìn, ẹlòmíì ara náà fi ń ṣiṣẹ́ ìsìn, ara ni, kò sí ẹ̀mí ní most of àwọn kankan míì tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti mọ bàbá ń sìn, mi ever pé bóyá kan wà ń bì kan àbí pé èèyàn kan mú nǹkan kan tí ó jẹ́ ohun tí ó lòdì sí tọlọ́run wọnú ìjọ àbí mú wá sí àyíká. Bí àyíká ṣe bó ṣe tóbi tó yìí, ohun tí ẹ lè rí ní gbogbo àyíká yóò ju omi. Omi yẹn dẹ̀ wà ní ẹ̀gbẹ́ ńbẹ̀ yẹn. So ìkòkò ni, àwọn ìkòkò ayé ọjọ́ yẹn dẹ̀ ni. So wọ́n kọ́, wọ́n ṣe lé sí fún síbẹ̀ tómi wà nù kòkò yẹn. So ó wà ń bẹ̀ yẹn. Omi yẹn bó dẹ̀ ṣe wà yẹn, kì í ṣe pé omi tẹ̀mítẹ̀mí ló fi wà ń bẹ̀ yẹn. Tí olóyún tó bá nìkan tó ṣèyàn, bó já láìsàn ni, whatever, kì í ṣe ẹ̀ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀méjì lèmi fúnra mi ti máa ṣe ń gbà mí, bóyá bí orí fífọ́ ni àbí bí ibà bí àwọn kankan. Ṣùgbọ́n kí n tó lè sọ pé mo fẹ́ lọ ra oògùn, Màá kọ́kọ́ jẹ́ kí bàbá gbọ́ tàbí kí n lọ síbi omi yẹn kí n mú bẹ́ẹ̀, tó dẹ̀ máa ṣiṣẹ́, ó dẹ̀ sì wà ń bẹ̀ dì sí i, ó sì wà ń bẹ̀. So ẹ ò lè rí nǹkan kan láyìíká bàbá tàbí nínú ìjọ Ọlọ́run tó lòdì sí ti ẹ̀mí. Ẹ mọ̀, mo sọ fún àwọn ìjọ tó wà ń sìn, everybody kàn ń ṣe bó ṣe wù ú ni. Ìyẹn ò dẹ̀ dénú ìjọ wa níbí ní ọ̀dọ̀ bàbá ń bí. Gbogbo nǹkan tí a bá máa ṣe, ó wà lábẹ́ ẹ̀kọ́ àti ìlànà. A ò kàn lè déédéé ṣiṣẹ́ ìsìn kan tí ò wà lábẹ́ ìlànà. A ò kàn lè déédéé hùwà kan tó lòdì sí tọlọ́run àbí ká kàn déédéé ṣe nǹkan kan tí ò mú inú Ọlọ́run dùn. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé àwa fúnra wa gan ara máa fẹ́ lò wá, ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ pé bàbá a wà lọ́dọ̀ bàbá àti wípé à ń jẹ oore ọ̀fẹ́ abẹ́ àṣẹ àti ìlànà wọn yẹn, ó ń jẹ́ kí ayé oníkúlùkù wa kó ní tẹ̀síwájú.
A ṣì wà pẹ̀lú bàbá wa tí wọ́n jẹ́ bàbá tí àwa rí tó dàgbà jù nínú àwọn Kérúbù and Séráfù lágbàáyé. Bàbá, kí ni àṣírí omi yẹn?
Bí Mósè Orímọládé ti gbé kalẹ̀ bí a bá lọ́wọ́ rẹ̀. Kò sí àṣírí kankan tí wọ́n fi bẹ̀. Kó tó ipá wọnú ilé àdúrà wa. Dandan ni pé ká lọ wọ ẹsẹ̀ wa méjèèjì pẹ̀lú omi. Kò sí ohun tá a ṣe ní omi yẹn tó ju àdúrà náà lọ.
Àdúrà ni.
Àdúrà ni. Èmi ọmọ táwọn ọ̀rẹ́ mi ò rí rẹ̀. Àdúrà ni. Kò sí àṣírí kan bẹ́ẹ̀ pé a fi sí, a bá fi sí, a bá fi sí, àbí nígbà náà ni. Ìgbọ́n dandan ni pé ká jẹ́ mímọ́, ká wẹ ẹsẹ̀ wa. Ó ṣiṣẹ́ òsùn náà. Ó yẹ pé ilé àdúrà gidi fún rẹ̀. Bí wọ́n bá gbé aláìsàn débi tó dòkú, tó fẹ́ dòkú tán, omi náà láti nípa ìgbàlọ́ wá àánú awéwéwé egbò káàkiri. Omi náà la gbàdúrà sí.
Iṣẹ́ dókítọ̀ òun níṣẹ́ wọn, iṣẹ́ Olúwa ló gba iṣẹ́ yẹn ní lọ́wọ́ wọn. Débi pé nígbà tí wọ́n kúrò níbẹ̀, wọ́n tún láwọn dá tàwọn náà sílẹ̀. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò gbà fún wọn. Wọ́n fi wá gba iṣẹ́ ìránṣẹ́ yẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìyàwó ni mo jẹ́ fún wọn. Mo ti tí n bá ní kí n máa kà á, yóò ti torí àwọn ọmọ tí aláàbí náà, àwọn tó jẹ́ àbígbẹ̀yìn gan-an tá aláàbí, wọ́n ti lé ní 40. Ká ṣẹ̀ṣẹ̀ tó wí pé àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ìgbà tí mo dẹ̀ ti dé ọ̀dọ̀ wọn pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbà, wọn ò gbaṣẹ́ wọn pẹ̀lú kí wọ́n ran Ọlọ́run lọ́wọ́, kí wọ́n fi nǹkan míì kún Ọlọ́run. Ọlọ́run nìkan ṣoṣo òun ni wọ́n gbé gbọ́kàn wọn lé, tó sì ń bá wọn ṣiṣẹ́. Nípasẹ̀ wọn la fi ń gba ẹ̀bí. Tó jẹ́ pé tí wọ́n bá kọ olóyún lọ hospital, tí wọ́n bá gbé dé ọ̀dọ̀ wọn nípasẹ̀ àdúrà, olóyún yẹn á bí. Wọ́n lè di oyún mẹ́lòmíì nú, ṣùgbọ́n wọ́n bá ti gbọ́ pé àdúrà, wọ́n bá ti débí nípasẹ̀ àdúrà yẹn, olóyún yẹn á bí wẹ́rẹ́ tí ò ní sí ìyọnu. Bàtà dẹ̀ tí ń ṣe àti ìgbé òkú kankan jáde.
Ọlọ́run ń ṣe bí wàá sọ lọ́wọ́ yìí.
Ẹ́
Ẹgbọ́ Ọlọ́run lọ.
Rí pé à olóyún yìí ló kù ni wọ́n gbé jáde, kò sí ohun tó jọ. Àwọn aláìsàn bí àìsàn ọlọ́pọlọ, Ọlọ́run tọwọ́ wọn ṣiṣẹ́ yẹn. Tó jẹ́ pé wọ́n bá gbé wọn káàkiri, gbé wọn káàkiri, tí wọ́n bá gbé wọn dọ́dọ̀ wọn lẹ́nu ìgbà tèmi wà lọ́dọ̀ wọn o, omi àti àdúrà yìí náà ni wọ́n fi ń ṣiṣẹ́ ìwòsàn fún wọn. Wọ́n dẹ̀ ń gbádùn. Àwọn ọmọ ní yunifásitì ńgbà náà, wọ́n ó gbé wọn wá, tó jẹ́ pé wọ́n lè máa dàmí sí gbogbo èèyàn lára. Ṣùgbọ́n nípasẹ̀ àdúrà àṣẹ Ọlọ́run tọ́lọ́run gbélé wọn lọ́wọ́, tán bá ti ní tó bẹ́ẹ̀, yóò sì wọlé bẹ́ẹ̀ tí ogun yẹn ń ṣẹ́ ní gbogbo ọ̀nà.
Bàbá mi nírọ́, àwọn ilé ọkọ mi wọ́n ń bá mi jà, wọ́n ní ní bímọ. Bàbá nírọ́ ní bọ̀kùnrin bòbìn. Mo tún wá bímọ, mo bọ́kùnrin, mo bóbìn, èyí tí ń bẹ ń sí ọlọ́pàá, èyí tí ń bẹ lábùjá nínú àwọn ọmọ mi, níbi tí àwọn ọ̀tá gbógun dé sí mi dé. Wọ́n ní bàbá mi nírọ́. Nígbà mo tiẹ̀ tí wọ́n gbé mi tán, mo ní ní lọ́kọ. Bàbá ní kíní ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n lọ kọ, wọ́n ní wọ́n lọ kọ. Àwọn náà wọ́n fi mí fọ́kọ tí mo bímọ fún, tí mo ralẹ̀, tí mo kọ́lé. Ọlá bàbá mi bá ń kọ́lé ni o. Inú ilé tí mò ń gbé, inú ilé tí mò ń gbé báyìí, ọlá bàbá mi bá ń kọ́lé lọ kọ́lé náà fún mi o, tí mò ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bàbá mi ṣe mí lóore tó pọ̀, ní tí ẹ̀ lè rò tán. Ọlọ́run wọn lọ́dà mi sí ọjọ́ òní. Mo dúpẹ́.
Nígbà tí mo wà láyé, tí mo wà láyé, agbára Olúwa tí ìbá ṣe pé agbára tí a fi agbára ayé wá ní wọ́n kú mọ́ àwọn èèyàn lára. Ìjọ mo ti dé inú ìlànà yìí lábẹ́ bàbá agbọ́ Jésù. Aláìsàn tó bá di pé ọba fẹ́ dòkú tán ni wọ́n gbé wá, yóò sì yè lágbọ́ Ọlọ́run àlàyé.
Kò sì padà dé bá náà lọ́wọ́ yìí. Agbára Olúwa ni, kì í ṣe agbára adáwédágbò a fi wá, agbára látọ̀dọ̀ Ọlọ́run wá lórí àgbékalẹ̀ ni.
N ò já ewé bí ọmọ ti dọ́dọ̀ wọn, ìbá wọn gún ọṣẹ rí, ìbá wọn ra nǹkan pé lọ gbá aláwo eléwé ọmọ, lọ ra lé wa, lọ rà wá. Nínú ilé Ọlọ́run la wà yìí tá a ti ń sọ̀rọ̀. Owó Ọlọ́run nìkan òun náà wọ́n sì fi ń kọ́ gbogbo wa, tí wọ́n fi ń kọ́ gbogbo èèyàn nípa ìfẹ́, nípa sẹ̀mínárì tí wọ́n sọ yẹn náà, wọ́n fi ń kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́ táwọn èèyàn ń ṣe graduation lọ́dọ̀ wọn. Ènìyàn ti gbilẹ̀ káàkiri báyìí.
Tí mo lè sọ nípa bàbá ni pé wọ́n jẹ́yàn tó nífẹ̀ẹ́ èèyàn lẹ́yìn tí gbàgbé èèyàn tó bá rọ̀ mọ́ wọn, kò sí nǹkan téèyàn fẹ́ tọ́lọ́run ò ní í ṣe fún èèyàn látara wọn. Wọ́n jẹ́yàn tó jẹ́ pé wọ́n á bi ẹ́ pé ṣé o nígbàgbọ́, omi lásán ni tó bá ti gbómi lọ sọ́dọ̀ wọn. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o nígbàgbọ́ nípa omi tí o gbé wá yìí. Wọ́n bá èèyàn gbàdúrà sí, Ọlọ́run dẹ̀ máa ṣe nǹkan tí èèyàn fẹ́. Irú èmi sì pàdé mi lóyún títí tí mo fi bímọ, church náà mo bímọ sí, mi ò lọ sí hospital rárá, so that àwọn náà gbàdúrà fún mi títí tí mo fi bímọ. Ọmọ ẹlẹ́ẹ̀kejì lórí ẹ̀ wà ní ẹ̀yìn mi. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí nǹkan téèyàn béèrè látara àwọn tọ́lọ́run ò ṣe fún èèyàn.
Ìyẹn ni pé táwọn kan bá ń wò wá báyìí, bóyá ṣòro kan àbí nǹkan kan ń bá wọn jà, agbára yẹn ṣì wà síbẹ̀.
Ọmọ ẹ̀.
Ah, ẹ kú oríire gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí gbà yẹn o. Báwo la ṣe lè débí?
Tí ẹ bá fẹ́ dé ọ̀dọ̀ bàbá, ẹ fẹ́ dé ìjọ bàbá, níbikíbi tí ẹ bá ti ń bọ̀, bá ti dé Ìbàdàn, ẹ máa dúró ní Ìwó Road. Tí ẹ bá ti dúró ní Ìwó Road, ẹ máa gbé ọ̀kadà. Bó dẹ̀ jẹ́ pé márúwá lẹ bá rí, ẹ máa gbé, ẹ máa sọ pé ẹ ń lọ Seven Up ní Mọ́nàtán. Tí ẹ bá ti wá dé Seven Up, ẹ máa sọdá sódì kejì, ẹ máa tó ráwọn ọlọ́kadà míì. Gbó bá wù yẹn lè gbọ́kadà ọ̀dọ̀ bàbá òdẹ̀ jìnnà sádọ̀ àwọn ọlọ́kadà náà. Bẹ́ẹ̀ bá lè fẹsẹ̀ rìn, ẹ lè fi ẹsẹ̀ rìn náà. Ẹ kàn sọ fún wọn pé ẹ ń lọ ọ̀dọ̀ bàbá Ìgànná, ìjọ bàbá Kérúbù and Séráfù, bàbá Bánkọ́lé, bàbá Ìgànná. Ẹ sọ fáwọn èèyàn pé ìjọ wọn lẹ́ ń lọ, wọn á mú yín dé ìjọ bàbá, wọn á mú dẹ̀ mú yín dọ́dọ̀ bàbá.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.